A ti lọ wo ilé, ilé tá a dẹ̀ wò, ilé tó dáa ni. Kò sí nǹkan tó máa sọ fún mi pé tí mo fẹ́ sọ pé mi ò fi like ilé yẹn. Nígbà tí mo sọ fún pé kó má tí ì sanwó ilé, torí bá ṣe wọlé tán, a lọ ọ̀dọ̀ lọ́ọ̀yà, má tí ì sanwó ilé o. Jẹ́ kí n bá àǹtí mi sọ̀rọ̀, wọ́n bá pray sí i. Ó ní kí ló wà ọgọ́ ní pásítọ̀ ara wa kíní kan, torí ó sọ tí lọ́ọ̀yà náà, tí lọ́ọ̀yà yẹn gbọ́ ni. Àmọ́ mo pa àǹtí mi, ó ní òótọ́ ni o, ká má tí ì sanwó ilé. Lọ́ọ̀yà náà sọ pé, wẹ́n, ìgbàgbọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kó jẹ́ ká lọ pray sí i. Nígbà tí mo délé, mo sọ fún àǹtí mi, ọkàn mi ò gbé mọ́, torí pé ọmọkùnrin yìí ti dáa jù. Mo bá múra, mo pè é, mo ní mò ń bọ̀ wá bá. Nígbà tí mo débẹ̀ tí mo lọ bá, tí mo ṣe dé báyìí máa ń ṣe, ó ti hug mi, ó ṣe gbogbo ẹ̀, a bá wa lájọṣepọ̀. Àmọ́ mi ò ṣe bí mo ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní kí ló ṣe mí? Mo ní kò sí nǹkan kan. Mo ní mo lọ́rọ̀ tí mo fẹ́ bá sọ. Ìgbà tí mò ń lọ, mo wọ wedding ring. So mo ṣáà nawọ́ sí báyìí. Mo ní kí nìyẹn? Mo ní I am married. Married. Nígbà wo? Wo kíní kan. Ó kọ́ ni pé ṣé mo like ring yẹn, ìgbà wo ni mo rà á, kíní kan. Mo explain fún pé mo ti marry, ilé ọkọ ni mo wà. Ó ní nígbà wo, lọ́dún wo? Mo explain fún un. Ó bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín àwọn ẹ̀rín akọ kan. Eléyìí bà mí lẹ́rù, mo dìde. Tí mo sì dìde tí mo ní pé kí n máa lọ báyìí, ó fà mí padà. Ó yẹ fà mí padà, mo jókòó sórí bẹ́ẹ̀dì láti jọ sọ̀rọ̀. Ó ní níbo lo rò pé ò ń lọ? Ó ní níbo lo ń lọ? Ó ní ìkà mà ní ẹ́ o. Bó ṣe ń sọ̀rọ̀ yìí, ojú ẹ̀ ti pọ́n bí ẹ̀yẹ iná. Ara ẹ̀ ti ń gbọ̀n. Èmi gan ẹ̀rù ń bà mí nígbà tí mo wá sọ fún un. Orí fóònù ẹ̀ kí n ti sọ fún un. Àǹtí Ṣeun, ó ní wọn ò bí mi dà kí n tẹ̀ta. Ó ní ọ̀rọ̀ a gbọ́dọ̀ jọ sọ. Ó ní ta lọkọ mi, ta ló fẹ́ mi? Ìgbà wo ni? Ìgbà tó wùn ẹ́ lé, mo ní aṣọ fẹ́ nà mí ni. Jọ̀ọ́ má nà mí. Jọ̀ọ́ má nà mí tí mò ń sọ fún ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀. Ló wá ní, báwo ló ṣe máa nà mí? Òun ò nà mí. Mo ní but you are shouting. Ó ní I'm not shouting. Àǹtí Ṣeun, mo jókòó sí etí bẹ́ẹ̀dì yẹn. Ó ti tó wákàtí kan, kò sọ nǹkan kan. Kò sáyè fún mi àti dìde lọ́kọ́ mi lọ nǹkan. Kò sọ anything, mo kàn jókòó síbẹ̀ ni. Ó kàn dé kan náà. Ó ní dìde. Mo dìde. Ó ní lágbájá, Lọ́ládé. Ó ní láti èní lọ, kí má jẹ́ kí òun fojú kàn mí mọ́ o. Ó ní kí n má wá òun wá mọ́. Ó ní kí n fòun lẹ̀. Torí ó béèrè lọ́wọ́ mi kí ni ìdí tí mo fi ṣe bẹ́ẹ̀ nígbà tí mo wà nílé ọkọ. Mo dẹ̀ explain fún ọkọ mi bá mi lájọṣepọ̀, kò ṣe kíní kan. Ó nígbà tí mo mọ̀, mi ì tí bí mi ì tí ṣe nǹkan kan. Kí ló dé tí mi kúrò ńbẹ̀? Ó ní ṣé nǹkan tí mo wá ń ṣe wá ní result nǹkan tí ní the next thing. Ó ní, well, no problem. Ó ní àmọ́ òun ò fẹ́ kí èmi àti òun ríra mọ́. Láti èní lọ, oníkálukú máa lọ nílọ tiẹ̀. Ó ní ìyẹn àkọ́kọ́. Ó ní ẹlẹ́ẹ̀kejì. Ó ní kí n stop nǹkan tí mò ń ṣe yìí o. Ó ní kí n stop ẹ̀ gidi gan ni. Nígbà tó ń sọ̀rọ̀ lọ, ó dìde. Ó ṣí wardrobe ẹ̀. Ó mú àwọn nǹkan kan jáde. Bó ṣe gbé wọn jáde báyìí lẹ̀rù bà mí. Ó ní ṣé mo mọ̀ pé ọṣẹ yìí, òun fẹ́ ní sùúrù fún mi, òun ò tí ì fẹ́ máa lò ó fún mi. Ẹ̀rù bà mí, mo wò ó báyìí. Kí ló mean? Ó fẹ́ lọ ṣẹ fún mi. Ṣé ó fẹ́ fi mí ṣògùn owó ni? Ó lóun ò fi mí ṣògùn owó. Ó ní nǹkan tóun mean ni pé ṣe bí ìyàwó mi ni, ìyàwó òun ni èmi. Gbogbo nǹkan tó yẹ kí èmi máa lò fi ṣe ọlá, òun á máa lò, wọ́n dẹ̀ máa take care mi. Ó ní owó tóun fún mi, kí lèmi rò bóyá òun ṣe ń fún mi? Ah, mo ní ọ̀pọ̀ owó ni mo bá níbi ọṣẹ òjò lóò tí máa lò. Ó ní ẹ, mi ò tí ì lò dáadáa. Mi ò tí ì gbà nǹkan kan lára ẹ̀ tó pọ̀. Ó ní mi ò tí ì gbà nǹkan kan lára ẹ̀ tó pọ̀.
Ó ní jẹ́ kí n sọ fún ẹ. Ká ní mo mọ̀ wípé o ní ọkọ nílé, o lè ṣe irú nǹkan tó ń ṣe yìí. Ó ní nǹkan tí bàbá yẹn ní kó wá ṣe lòun ò bá ti ṣe. Ó ní bèlúbèlú ló bá pa ẹ́ dànù. Mo ní bèlúbèlú, kí ló ń jẹ́ bèlúbèlú? Òjòjò, jẹ́ kí n lọ, jẹ́ kí n lọ, ṣàánú mi. Ó ní ṣe bí òbí mọ, ọmọ wo ló fẹ́ kún, ọmọ wo ló fẹ́ sunkún fún ẹ. Ó ní nǹkan tó ń wò ní wípé oníyàwó ní bàbá. Lóun fẹ́ gbà tóun bá sọ pé kóun pa ẹ́. Ó ní wàá wà, ó máa, tóun bá lò, tó pé tí bàbá yẹn ní kóun wá ṣe, òun ṣe ni. Tóun bá lo kíní yẹn fún ẹ tán, ní bèlúbèlú ló máa pa ẹ́ dànù. Ó ní àǹtí Ṣeun, bó ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀rù ń ba òun, ara òun gbọ̀n. Bẹ́ẹ̀ ni call àǹtí yìí, àǹtí ọ̀kánjúà tó yẹ kó sọ fún òun kóun stop nǹkan tóun ṣe, bẹ́ẹ̀ ni call wọn wọlé. Bí call wọn ṣe ń wọlé báyìí, òun cut ẹ̀. Ẹ̀kan náà bá pè, òun tún cut ẹ̀, bó ṣe pé bọ̀bọ́ yẹn direct ni. Mo ti ń pè ìyàwó, ìyàwó ò pick call. Bó ṣe sọ̀rọ̀ sọ pé àgbàyà mà ní yín o. Ṣé pé ẹ mọ̀ pé ilé ọkọ ló wà? Ẹ dẹ̀ ń bò lẹ́yìn. Ẹ dẹ̀ ń ba ilé ọkọ jẹ́ fáwọn kan. Well, I will let her go. But when next tó bá ṣe bẹ́ẹ̀ fọkùnrin mi, kò ní bọ́ ńbẹ̀. Ojú tí mo pàdé ẹ̀, tó bá sọ wípé ilé ọkọ ló wà, ilé ọkọ ni mo wà o. Tó bá tẹ́ mi lọ́rùn, màá ṣe é. Bí ò bá tẹ́ mi lọ́rùn, mi ò ní ṣe é. Wàá parọ́ fún mi pé o ò sí nílé ọkọ. Mo ti lọ́ṣẹ́ o, àmọ́ mi ò lè fẹ́ o, torí mi ò lè fẹ́ ìyàwó ìyàwó. Àǹtí Ṣeun, ó ti lo ọṣẹ fún mi. Ah. Ó ti lo ọṣẹ fún mi. Kí ni? Ẹ dúpẹ́ tí kò lo nǹkan oní bèlúbèlú fún mi kí bèlúbèlú ó pa mí. Mo ti kúrò ńbẹ̀ tán, ọwọ́ ọkọ mi tó wà nílé náà mo ti lè bù lọ́wọ́ ẹ̀ pé kí ló ń jẹ́ bèlúbèlú. Mo ń bọ̀,